Wọ́n ní apá ẹ̀ tún mú mi lọ́wọ́ láńlọ́sẹ̀, ìdí ẹ̀ ń bẹ lọ́wọ́ ajíran gangan. Ọ̀run mú wọn là, wọ́n dá dá dá, wọn ò rí dá, wọ́n kìkì wọn ò rí, wọ́n sáré owó bẹ́ẹ̀ ni wọ́n bá wọn ní, wọ́n sáré ọlà bẹ́ẹ̀ ni wọ́n bá wọn ní.
Bẹ́ẹ̀.
Happy Death Day.
Who is there?
Téèyàn bá gbàgbé ibi tó ti ń bọ̀, ó ṣeé ṣe kí ibi tó ń lọ ṣòro fún.
Ṣe rí ìṣẹ́ tẹ́ rí yẹn kò ń jẹ́ kéèyàn sòdodo ń gbà mí.
Àìwá sòdodo kì í múyàn bọ́ lọ́wọ́ ọ̀sẹ̀.
Wàhálà tíyàn ń ṣe nílé ayé yìí ó ti pọ̀ jù, àfi kéèyàn lálùyọ láyé yìí.
Gbogbo nǹkan láyé yìí pẹ̀lú àsìkò ni.
Mo rí i pé òun wo ẹni tó jókòó yẹn.
Tani?
Ọmọ bíbí inú mi nìyẹn.
Ṣé ó possible kéèyàn máa na ara ẹ̀ débi wípé ó ń sunkún kó dẹ̀ má mọ̀?
Ṣé o expect mi kí n rí fine boy báyìí kí n kàn kọjá lára ẹ̀ kí n má pass through ẹ̀ ni?
Ok, ó fẹ́ kí n lọ lẹ́sìn mi lọ sọ fún mọ́mí mi pé o ò kí n ṣe virgin mọ́ o, o ti di ajáde àpẹẹrẹ.
Ó ṣe jẹ́ ká ní sùúrù ẹ, kò ní pẹ́ mọ̀ náà. Ìgbà mélòó ló kù tí wọ́fà máa parí ẹ̀fà tẹ́rù máa dòmìnira?
And let today be the last time, the last time to my ever cross path me. If you dare do it again, wọ́n máa fi ojú ẹ̀ máa fi kọ́ máa bọ́ òun mo sọ fún ẹ, mi ò fẹ́ mú ọ̀kọ́kọ́ tó wà.
Ẹjọ́ ẹ̀kọ́ náà, it is not your fault, okay?
Ìjẹ̀bú.
Sir, you sent for me, sir.
No, I called you.
You called me. Yeah, thanks for the correction.
Tó bá sọ òyìnbó tó bá wá sọ nílé òní láìpẹ́. Tá mo rán sí ẹ, mo pè é ni. That means I called you. I did not send for you.
Má bínú now, you know I love you. Yes, I do.
Ṣé ẹ̀gbọ́n pa party ta fẹ́ ṣe ní weekend yìí? Party. Pyjamas night.
Ṣá máa ṣe gbádùn ọmọ tó ní kàkà iyọ̀. You can go and confirm it. Killing somebody, she want make her come carry her.
Alájà kún gbàgùrù mọ́, alọ̀gbọ̀lọ́ kún dẹ́rù bá.
Ajé máa bọ̀ lọ́dọ̀ gbogbo wa o, a ò lè nìkan ṣe lé ayé o, ajé máa bọ̀ lọ́dọ̀ àwa.
Èmi àti kú àní kan tá kọ̀kọ̀ o, èmi àti kú òní gbólóhùn aṣọ kọ̀kọ̀, ó sì máa rán yín sí mi.
Tí n ó jẹ kó máa jẹun máa jẹun kí n tán mọ́ lọ.
Inú igbó báyìí ní igi gbígbẹ wà tí tútù fi wó lulẹ̀. Ẹ bá ní nǹkó ọmọ nìṣó lọ́rùn dèmí ni.
Ìwé ìgbélùú tí mo gbà, ọlọ́ọ̀lọ́hún ọlọ́mọbìnrin yìí ni o.
Buy juice, got my bag and then I could not find the money again.
$1,500.
Agbánilójú, ojúgun ṣẹ̀jẹ̀, báwo ni méjèèjì ṣe jọra wọn? Suzy, ìwọ náà wò náà, wáyé tó ṣe jẹ́ pé Yọ̀mí ni gbogbo nǹkan burúkú burúkú yìí ṣẹlẹ̀ sí.
Tálẹ́ni tí mo ṣẹ̀ tó wá sápamọ́ síbi kan tó dẹ̀ ní mi lára tó ń fìyà jẹ mí.
Ṣé o rí àlá tí ó pọ̀ láyìí? Ó ń fi yé wa pé ọ̀rẹ́ rẹ wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ ńlá kan.
Ó yé mi náà lẹ́nu láti ìgbà tí mo ti ń bá family ìdówó pọ̀, irú eléyìí ò ṣẹlẹ̀ sí mi rí.
Àwọn olè wọnú hotel. Wọ́n rob every single room tó wà ní hotel yẹn. Wọ́n dọ́dọ̀ tí yín. Does that say anything to you?
Nǹkan tẹ́ ń try láti sọ ni pé ẹ máa charge ẹ sí court.
Wọ́n lé àwọn òṣìṣẹ́ kò site torí kí ni?
Tí Fátókí bá ti kọ̀ tó lábàáyọ̀mí ò ní dúró ọdún kan.
Ó ṣetán tí ó mú mi àjò mu.
Kàkà tí ń fi gbomi àjò mu lọ́ọ̀rẹ́, ọ̀yà mọ́ ẹni ìṣòdè mi níbi tí bàbá rẹ̀ lọ.
Padà.
Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tinú ìṣòro kan bọ́ sí mi, mímì dẹ̀ lè jẹ́ kó fi títẹ̀ kó bá tèmi.
Èmi bàbá alábàárì jẹga ló dúró yìí, wọn lè jó lẹ́yìn mi, èmi máa tẹ̀ka sí fún wọn.
Ilé kó mi sí yọyọ.
Ọ̀rọ̀ abiyamọ ni mo ṣe. Ibi tí mo ti kí wọn kọ́ dàárọ̀, nítorí wọn á kí wọn ká lẹ́m̀bẹ́.
Ara bí mi.
Ó sì ọ́. Má pèpè pèlera rẹ lórí.
O ò lè lọ bí kankan sẹ́, o ò lè ṣe sí débi kankan.
Àbí ẹ̀rẹ̀ jẹ́ kí n kú lánàá. Tútù lọ́rọ̀.
Olúwa lolùṣọ́ àgùntàn mi o. Jọ̀wọ́ máa ṣọ́ mi lọ. Kìnìún ayé ń bú ramúramù láyé.
Ramúramù.
Jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Mọ́dí àti àṣàrẹ̀ yí mi ká o. Èdùmàrè jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Ṣọ́ mi o. Kìnìún ayé ń rìn kiri.
Ayé ń kánjú.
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 Oh, ayé ń kánjú.
Ayé ń
Ayé ń kánjú.
Ayé ń kánjú.
Síbi tá ń rè tọkọ onílé débẹ̀ ayé ń kánjú.
Ayé ń kánjú.
Ayé ń kánjú.
Ayé ń kánjú.
Tọmọlẹ̀ rẹ sáyé mi. Tọmọlẹ̀ rẹ sáyé mi. Má jẹ́ kó kún ayé borí mi. Òwò má jẹ́ kó kún ayé borí ọkàn mi. Bàbá tí ń bẹ ní ọ̀run.
Àdùfẹ́, mo mọ̀ọ́mọ̀ máa jẹ́ kémi àti ẹ sùn kágo 12 fi lù ní so that ọjọ́ ìbí ẹ á bá èmi àti ẹ lórí ìjókòó. Aago 12 ló ti lù. Àdùfẹ́, ní orúkọ Ọlọ́run, ní agbára ẹ̀jẹ̀ Jésù, lágbára ẹlẹ́dàá mi, lágbára ẹlẹ́dàá bàbá ẹ̀, ah, o ò ní mọ̀ yà mọ́.
Àmín Jésù.
Ìbànújẹ́ kankan kò ní dé bá ẹ.
Àmín Jésù.
Gbogbo aburú tó ṣẹlẹ̀ sí mi lẹ́yìn kékeré títí tí mo fi dàgbà ẹ kò ní jẹ́ ìpín ẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àdùfẹ́, níwòye àmọ́dún, nígbà tó bá máa ṣe 20th birthday ẹ, tó bá máa pé 20, ah, lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, lágbára Ọlọ́run, nínú ayọ̀ òun ló máa bá wa.
Àmín.
A ti kúrò nínú ìṣẹ́ yìí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á ti gbé àánú ẹ̀ dìde fún wa.
Àmín.
Ọlọ́run á ti rán olùrànlọ́wọ́ fún sí wa.
Àmín.
Ọlọ́run á ti jẹ́ kí ọ̀nà wa kó là.
Àmín Jésù.
Ah, Àdùfẹ́, gbogbo ìyà tí mo jẹ́ ò ní jẹ́ kankan nínú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á bá mi ṣàánú ẹ̀.
Àmín.
Ọlọ́run á bá mi gbérànlọ́wọ́ dìde fún ẹ.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Happy birthday, my darling.
Thank you. Thank you so much. Àmín, àmín, àmín. Àmín. Ẹ mummy, ẹ mọ̀ pé promise mi wípé ọjọ́ birthday mi tí bá ti pé 19, wípé ẹ máa sọ àwọn story life yín fún mi.
Má jẹ́, ṣé 19 ni mo sọ ni?
19 lẹ sọ.
Ẹ ó dà, má jẹ́ kí n ba birthday happy mood ẹ jẹ́.
Mummy, ẹ sọ fún mi. Tẹ́ bá sọ fún mi, ẹ tí already birthday mi jẹ́ náà. Ẹ sọ fún mi.
Ok. Àmọ́ story tó fẹ́ gbọ́ yìí, ìtàn tó bani nínú jẹ́ gidi gan ni.
Mo fẹ́ gbọ́.
Kékeré ni mo wà nígbà tí mo pàdánù àwọn òbí mi. Mo wà lọ́mọ ọdún 8 nígbà tí màmá mi fàyè sílẹ̀. Ìgbà tí mo wà lọ́mọ ọdún 12, bàbá mi tó ń tọ́jú mi, àwọn náà tún gbọ̀run lọ. Wá dọ́mọ òrukàn. Ọ̀dọ̀ aunt mi, ìyá Ọ̀yọ́, ó ṣáà mọ̀ wọn.
Ẹ grandma.
Grandma. Àbúrò màmá mi ni ìyá Ọ̀yọ́.
Okay.
Wọ́n ṣáà mú mi mọ́ra. Àwọn náà sì wà nílé ọkọ. Kò pẹ́ wọ́n bí Títí. Ó ṣáà mọ̀ Títí, àǹtí ẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ lẹ́yìn ìgbà tí mo dé ọ̀dọ̀ àǹtí mi náà, ní ọkọ wọn náà fò ṣánlẹ̀ ni wọ́n kú. Ìyà yìí wá pọ̀. Àdùfẹ́, ìyà yìí pọ̀ débi wípé tipátipá òun la fi ń rí gàrí mu.
Jẹ́ tètè lọ o, òòrùn yìí pọ̀.
Màámi, bíbí rẹ. Má.
Mo fẹ́ jáde o, tí mo tẹ̀lé bá lọ́wọ́ yìí náà lọ. Mo fẹ́ jáde. Ọlọ́run á jẹ́ ẹ̀ta yìí. Sẹ́mi náà bá ti ń bọ̀ máa ra àkànlò òkúta máa sè. Ṣe gbọ́ ká lè síbẹ̀. Fún àtàbúrò ẹ̀ mójútó lẹ̀.
Ẹ má pẹ́ o. Òrùn yìí pọ̀, màámi, ẹ gbẹ́sẹ̀ ńlẹ̀, ẹ má pẹ́ o.
Ó yá, ìwọ gbégbá kó wá tètè kiri sí tèmi náà bá ti yí mu gàrí tán máa tẹ̀lé.
Ẹ wo ewu kiri, ṣojoojúmọ́ nìyẹn máa máa kiri. Ó ti rẹ̀ mí o.
Orú Òṣìwò ló ń sọ yẹn? Ṣójoojúmọ́ kọ́ ni wọ́n ń jẹun ni? Ẹ̀ ò tiẹ̀ ṣàánú ìyá yìí. Ṣó nígbà tá a bá ṣe wọ́n léṣe pẹ̀lú wàhálà? Ṣé mi ló ń já ọmọ ọjọ́ tí mo ọjọ́ kan àti máa lù ẹ́ ṣe léṣe gbégbájàre.
A ṣà ń fara, à ń yí mọ́, à ń yí mọ́, à ń yí mọ́. Mo ṣetán secondary school, kò ságbára àti lọ sí any higher institution. Wá bẹ̀rẹ̀ sí bá àǹtí mi, mo bẹ̀rẹ̀ sí bá wọn kiri èso. Kò sí irú èso tí mi ò tà. Àdùfẹ́, òjò ń rọ̀ ni o, òòrùn ń mú ni o. Mo ti ara mi wá wà òkè ni, ara mi ò wà òkè ni o. Gbọ́dọ̀ kiri. Torí pé tí mi bá kiri, a ní jẹun. Ìgbà tó wá tún yá, la bá tún jẹ owó èso, a tún fi jẹun tán. Àǹtí mi bá ní, kébí má pa gbogbo wa sílé àwa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n bá mi lọ sọ́dọ̀ àǹtí Àbẹ̀ní alámàlà.
Mo fẹ́ fọ àwọn abọ́ yẹn.
Okay, very good. Iṣẹ́. But ó ní láti tètè hasten up o. Títorí pé ó ní particular time tó ń kiri, má gbàgbé. Tó bá dé tètè gbé oúnjẹ lọ sọ́dọ̀ àwọn ibi tó ń kiri lọ, ó máa rí alternative o. And you know it's not good for our business. So hasten up kan tó ń ṣe, kó tètè lọ kiri.
Yes ma, màá tó fọ̀ tán sí.
All right, iṣẹ́.
Yes ma, ẹ ṣé ma.
Kò sí time, customer pọ̀ níta.
Yes ma.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo fi ṣe ọmọ ọ̀dọ̀ ní ọ̀dọ̀ àǹtí Àbẹ̀ní alámàlà. Tí n bá ṣiṣẹ́ ṣọ́ọ̀bù tán, tàtàjà díẹ̀ ní ṣọ́ọ̀bù, tó dà pé bóyá kò fẹ́ sí, màá tún ru àmàlà, màá tún kiri ẹ̀ lọ.
Ẹ fún mi àmàlà mẹ́rin ní kẹ́ fún mi.
Àti kí ni?
Ẹ ṣe tàmàlà mẹ́rin náà ká bóyá máa rí.
Òun ni kẹ́ mọ bó ṣe máa ń ṣe bẹ́ẹ̀, mọ bó ṣe ń kọ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀
Ẹ ṣe àmàlà yín ti kéré ńsìn yìí. Ó yẹ ẹ bọbẹ̀ ewédú sí i. Ẹ dẹ̀ ká wo bó ṣe máa gbogbo nǹkan yín ló máa ná ọmọ yín. Ewédú.
Ẹran mélòó?
Ẹran lásìkò yìí. Ẹ má fẹ́ràn sí o. Ẹ ṣàbomi ọbẹ̀ lásán sí màmá nìjẹ́.
Báwo lẹ ṣe ń lẹ́ran lára gan pàápàá? Ẹ jẹran rí látijọ́ tí mo ti mọ̀ yín.
Lásìkò tá a wà yìí, tí n bá jẹran mo fẹ́ tẹ́ nìyẹn.
Màá wá gba bọ́ mi o.
Ẹ kò sí wàhálà.
Ẹ má yẹ kó dọ̀tí o.
Ti gbọ́.
Wo fún èmi ní sẹ̀mó méjì.
Sẹ̀mó, mo ń bọ̀. Ó rọ̀bẹ̀ ó lẹ́fẹ̀ẹ́. Ewédú. Lára gbígbọ̀n yẹn kò jẹ́ ń lo ṣíbí lẹ́ẹ̀kan, mo ti rọ́ gbogbo ewédú fún un. Ewédú ló dẹ̀ tí wọ́n lọ́jà yìí. Ah. Ó ti tó àbí?
Ẹ ó ti dà bẹ́ẹ̀.
Ẹran mélòó?
Ṣé ṣàkí wà?
Kò sí, abọ́dì ló wà.
Ó yá, fa bọ́ọ̀dì sí.
Ah, ọ̀nà yìí tara o.
Change.
Ah, ẹ má bínú. Ṣé yìí dẹ̀ ti jẹun tán? Ẹ dáhùn jàre ni mí pọ̀.
Ibi tí mo ti ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ àǹtí Àbẹ̀ní ni mo ti pàdé daddy.
Really? Ṣé ara àwọn customer yín ni wọ́n ni?
Eh, well, a lè pè ní customer náà.
Ó sì parí mọ́tò náà ni.
Ẹ má bínú, mi ní pẹ́ ṣe tán sìn.
Kí ni gbogbo eléyìí náà? Ó sọ fún mi pé ó máa pẹ́ tó yìí náà.
Ẹ má bínú.
Kí ló wá ń ṣe ń sìn?
Ẹ mo fẹ́ change oil yẹn kí n dẹ̀ tún change plug yẹn.
Mo dáhùn, mo fọlọ́run bẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ Dáhùn.
Ẹ má bínú, ẹ jókòó síbẹ̀, àní pẹ́ ṣe tán sìn. Mo lọ wo ibi yẹn.
Ọ̀gá, èyí tí mo ní rè.
Ṣé mo ti mo ní kó lówó kú wá lélẹ́yìí? Fẹ́ kí fún ọmọ ẹ lórí àná. Lọ wúlò bẹ̀rẹ̀ dáadáa,
Ilé mi ṣe bùgbé.
Olóògbé.
Ajé o, lọ́dọ̀ mi.
Tó ti rí ni.
Ajé kí ló mi ṣe bùgbé.
Ayé ti dé o.
Ajé o, máa bọ̀ lọ́dọ̀ mi.
Alámàlà rẹ̀.
Ajé, ọrọ̀ ajé.
Olóúnjẹ ti dé o. Àwọn dáyọ̀ mọ̀ wá gba yìí tiẹ̀.
Ah, ewo la sọdùn ìyá àwọn wo?
Ìyá ẹ̀yìn ọmọ tẹ́bi ń pa. Rọra o.
Àwọn bíi mórí àti ilẹ̀ adé.
Ṣáà má ṣàtọ̀ sí.
Ọ̀dà ìpòrí rẹ̀ burú. Mẹ́jọ kọ́ ni ilẹ̀ adé ń jẹ. Méje péré kọ́ mọ̀ ń jẹ́ torí mi lápá táìtì. Gbogbo ẹnu òṣì. Ọbẹ̀ àgbà tí mo rí rè.
Ẹ òrìṣà gbogbogbò kí lẹ́fà nú èje, ìwọ tó jẹ méje, òun tó jẹ mẹ́jọ, ìkọ̀kọ̀ náà kọ́ lẹ́jọ́ lẹ́yìn méjèèjì.
Ẹwẹ́ tó yẹ kó máa ṣiṣẹ́ lọ, oúnjẹ ló tún lé mú.
Báwọn bá ń ṣe wèrè káwọn mọ̀ ṣe wèrè ni o. Fún mi ní àmàlà méjì, ẹran méjì, ewédú díẹ̀, ọbẹ̀ tó pọ̀ wúlé. Mo fẹ́ mi lókè lè jàre.
Ṣùgbọ́n mélòó ni ìwọ fẹ́? Rọra ee mi ò fẹ́ rọ́ṣì.
Ibi ìpanikọ̀rọ̀ mi ìwọ.
Kó tó jẹ fẹ́ẹ́ kọ̀kọ́ kọ́ fẹ́ mi ta sẹ̀mó méjì, ẹ̀rọ mẹ́rin.
Mò ń bọ̀ o.
Ẹ wálé, ẹ wálé o, ebi ń pa àwọn èèyàn, má tó ń jẹ tán o.
Àwọn ìyá alájà ẹ̀ kó wálé. Rọra má sùn tọ́sí kìíní jàre, kó sún sẹ́yìn. Èwo ni tó ń ṣe bí olúwa? Ó yá, rọra sún sẹ́yìn.
Oúnjẹ àwọn pípọ̀ ìdẹ̀ máa make sense.
Ee má gbọ́wọ́ síbi oúnjẹ mi o.
Oúnjẹ tèmi tí mo ní o bá
Ewédú tó, ewédú tó, ewédú tó tó.
Ní sùúrù, ní sùúrù, ṣé o ṣáájú ẹ̀ kí n tó ṣe?
Èmi kọ́ ló bá mi.
Ìgbà tí mo lébi ń pa yín.
Ọmọ.
Ọ̀pọ̀ náà ni o. Ṣé olówó mi ni?
Ó dáa ni. Ẹran kan, ẹran kan sí. Ẹran kan sí, ẹran kan, ṣé wọn ní sanwó ẹ ní?
Kí ló ń ṣe lóúnjẹ ìyá?
Lémi ní san.
Kí ni ìwọ fẹ́?
Ìyà kì í ṣomi ọbẹ̀, Èdùmàrè yéé máa jẹ́ ń jìyà láyé. Ìyà kì í ṣọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n fi jẹ̀bà
Ẹ káàsán, ẹ kú ọrọ̀ ajé. Ẹ jẹ́ fún mi lámàlà méjì.
Ìyà jìnnà sílé mi, bàbá mi ò fẹ́ jìyà mọ́.
Gbẹ̀gìrì àti ewédú. Yes, gbẹ̀gìrì àti ewédú. Ah, ẹ fún mi ní ògúfe kan. Ẹ ní kùndí. Kùndí, kùndí. Tí n kò ń kọ́. Àwọn ọmọ Èkó. Ẹ mọ̀ pé kùndí náà ni tìǹkó. Tìǹkó méjì, ògúfe. Ẹ jọ̀ṣẹ́ ní jàpá.
Ní jàpá bíbá tó ti yẹ yín, ẹran gidi, ẹran màálù, ògúfe, ẹja.
Ìgbà tí mo wọlé, wọ́n sọ fún mi pé everything náà ni.
Ẹ kò ń ṣe bí ìjàpá. Ó yẹ ẹ wá attend sẹ́ni yìí.
Kí lẹ́yìn fẹ́?
Abẹ́ ní ṣàpá.
Kò sí, ẹ wo ẹgbẹ́ nǹkan tó ṣe pé kí ni fún ẹran, ẹja, odò.
Ṣe ní ṣàpá.
Ẹ wọ ẹsẹ̀ àwọn ọkọ lọ jókòó, ẹ̀dá kọ́sọ́mà mi nìyí.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín fún bí ìṣẹ́jú díẹ̀?
Ṣé kò lè ṣá?
Ẹ kó má bàa sí náà níṣẹ́ rí ẹ̀ẹ̀kan tẹ́ ń sáàbù níbẹ̀ yẹn tí mo ti rí yín ni kíní yẹn ti sọ sí mi lọ́kàn pé kí n bá yín sọ̀rọ̀. Ẹ kàn fún mi few minutes, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹnu iṣẹ́ ni mo wà ó, bóyá ká tètè sọ nǹkan tá a fẹ́ sọ ń tà.
Ẹ ọ̀rọ̀ kò sí problem. Sister, ṣé ẹ bínú pé mo gba time yìí díẹ̀?
Ẹ ṣe kí á kì í tètè padà sẹ́nu iṣẹ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ mọ ojú yìí dáadáa? Ẹ mọ̀ mi rárá. Well, eégún mọ ni èèyàn ni ò mọ̀. Ẹ mọ Kúnlé mechanic?
Ah, bọ̀dá Kúnlé.
Yes, ó ní ọjọ́ kan tẹ́ kiri wá bẹ̀, ibẹ̀ ni mo ti rí yín. So mo wá béèrè ṣọ́ọ̀bù yín, wọ́n dẹ̀ júwe bíbá ẹ̀ fún mi. Oúnjẹ yín dẹ̀ nice o.
Ẹ ṣeun.
Ìyá, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. Nǹkan tí mo pè yín fún gangan ni pé mo fẹ́ kémi àti yín mọ́ra jù báyìí lọ. Mo nígbàgbọ́ pé ó ní èrè ta lè
Bọ̀ bíbí rẹ, kí ló ń dúró ṣe ń bíbà? Iṣẹ́ tó máa ṣe ó wà lẹ́yìn ìkùlé. Òun ni wọ́n bọ́kùnrin kan sí abọ́sí kọ́sọ́mà máa fi jẹun. Ó bẹ̀rẹ̀ sí ru ẹjọ́ orí burúkú láàárọ̀ kùtùkùtù lẹ́nu iṣẹ́ pẹ̀lọ́kùnrin. Ẹ́ kí ni gbogbo rubbish yẹn? My friend, wọ́n lọ sẹ́yìn ìkùlé kó lọ fọ àwọn fún mi. Má bẹ̀rẹ̀ sí tójọ́, iṣẹ́ pọ̀ nílẹ̀ tó máa ṣe.
Ẹ má bínú mà.
Ẹ ṣe òǹkù, ẹ bá má bàa tó jẹnu iṣẹ́ ló wà, ṣó ti yé yín?
Ẹ má bínú mà.
Ẹ máa sọ díjọ́ mi, àtọ́rẹ́ jẹ́ kọ́sọ́mà ni onírọ̀ tí mo lè sọ fún yín.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ ẹni tí mo mọ̀, ẹ ń kọrin àbí?
Ó tì, mo lùlù ni.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí ṣe kùndí. Ó ṣe pàtàkì.
Bàbá yẹn like mi, ó máa ń tọ́jú mi, máa ra oríṣiríṣi nǹkan fún mi. Èmi náà dẹ̀ like ẹ̀. Ah, mo like bàbá yẹn. Kò tiẹ̀ wá mind pé graduate lòun.
Ṣàbẹ̀rẹ̀ sí tẹ̀léra wa. After about 11 months tèmi àti bàbá ẹ̀ ti ń tẹ̀léra wa, Folúṣọ́ ṣe dé lọ́sàn-án ṣe.
Bíbí rẹ̀. Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, mo ti rò dáadáa, mo dẹ̀ ti rí i pé it's high time kí n sọ fún ẹ. Sórí bó ṣe ń ṣe mí sìn bí pé kí n ti gbé ẹ sílé. Kí là ń dúró ṣe? Ká tètè ṣe ìgbéyàwó, yẹ kí n fẹ́ ẹ sílé, kí n fẹ́ ẹ níṣu lọ́kà. Àbí ìwọ ò tí ì ṣetán ni?
Mo ti ṣetán, àmọ́ ọ̀rọ̀ education mi tí mo máa ń tẹnu mọ́ fún gbogbo ìgbà, òun ló jẹ́ má mọ nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Sórí, kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ̀. Tá a bá ti wed tán, wá dẹ̀ padà sí school, wá continue education ẹ.
Ṣùdẹ̀rù kò máa easy bẹ́yẹn.
Kí ló fẹ́ stop ẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nílé ọkọ kan tó lọ fún kan tó further education wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì náà ló ti dàgbà kó tó kàwé sí. So there is nothing stopping you. Kò sí age limit nínú education.
Mi náà fẹ́ fi ẹlẹ́mìí dẹ̀ fẹ́ kí nǹkan kan yá wa. Tó bá jẹ́ bẹ́yẹn, bóyá kò wá finú ara ẹ̀ ṣàlàyé fún màmá Ọ̀yọ́ o.
Tó bá jẹ́ ti màmá Ọ̀yọ́ ni, ìyẹn ló kéré jù. Bóyá kí n kúkú pe dádì kájọ wá rí wọn.
Mo bẹ̀rẹ̀ oko tó yẹn o. Àkọ́kọ́ sọ fún màmá Ọ̀yọ́ náà, àmọ́ kí ìwọ náà tó wọ èmi àti fẹnu ara mi sọ, màá ló fẹ́ wá rí wọn.
Ẹ kò sí problem gbà ẹ. Ṣé o mọ̀ pé nǹkan ta ní láti ṣe ń sìn, a gbọ́dọ̀ ṣe kíákíá. Kò yẹ kí èèyàn máa pẹ́ lórí mi kéṣinkéṣin má káyàn mọ́ bẹ́ẹ̀. I love you.
I love you too.
Then wàá lọ drop ẹ.
All right.
Inú mi dùn o pẹ̀lú ìgbésẹ̀ tẹ́yin méjèèjì gbé. Mo tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lójú ẹ̀mí mi ọmọ mi mọ́kọ wálé. Ah, Olúwa ò ṣe o, ẹ bára yín kalẹ̀ o.
Àmín.
Kódà inú mi dùn débi pé mi tiẹ̀ mọ irú àdúrà tí mo lè ṣe fún yín ju pé kí n ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́ fúnra yín.
Àmín mà.
Lágbára Ọlọ́run, ayọ̀ la máa rí ń bẹ̀.
Àmín.
Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, èrè lẹ máa jẹ nínú gbogbo ìgbésẹ̀ yìí lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Fọlọ́runṣọ́ bàbá mi, ìwọ gan ni mo wá bá lọ́rọ̀ jù o. Torí sórí ọmọ yìí, ah, tó ó dọwọ́ ẹ̀, ó dọwọ́ Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àmín mà.
Ìgbà wo gan wá ni àwọn èèyàn ẹ máa wá yọjú sí wa tí ò ní jẹ́wọ́ nìkan náà máa rí?
Ẹ ṣé gan ma. Ṣe rí reason tí mo ṣe yọjú sí ilé nìna nìyẹn, pé kí n wá bá yín, kí n lè gba date tí màá lọ sọ fáwọn èèyàn mi so that a lè wà ní ọjọ́ tẹ́ bá mú.
Olúwa mo dúpẹ́ o, Olúwa ò ṣé o. Èmi tiẹ̀ wò pé gbọ́mọ fọ́yàn, gbọ́yàn fọmọ, ìkan náà ni mo ṣe kọ́kọ́ jù sí ẹ pé bóyá ìgbà tẹ́ ń bá máa wá ní kẹ́ ẹ sọ fún wa. Ń gbọ́dọ̀ ti dá padà sí mi, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Wàá kàn wá fún mi láyè díẹ̀. Ṣe sùúrù díẹ̀ fún mi kí n fi rí àwọn èèyàn bàbá ẹ̀. Ṣé o kú mọ̀ pé jèjì ọkàn gbẹ́rù dórí? Àjọ ríra, bàbá ti ríra tá a bá sọ̀rọ̀, ìbá bá fẹnu ọ̀rọ̀ jóná sí, àárọ̀ padà sí ẹ, bó bá ṣe máa jẹ́. O ṣé bàbá mi, mo dúpẹ́ o. Kódà èmi láláyọ̀, inú mi dùn gidi, mo dúpẹ́ Ọlọ́run o. Ìlànà ìyá ṣe ẹ̀rín tí ẹ̀ bọ́ lẹ́nu ọmọ mi. Olúwa mo dúpẹ́ o.
Ẹ jẹ́ kí n mú nǹkan tí màá fún yín.
Ah, ṣé pè mí náà lẹ́? Ó dáa bàbá mi, o ṣé.
Bí bàbá ẹ̀ ṣe ṣe gbogbo necessary things nìyẹn o. Sọ̀dá mi, a ṣe engagement, a ṣe introduction, we had the wedding. Ó ṣàṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe bá ṣe jọbẹ̀ sí gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó nìyẹn. Ah, your father was a good man. He was very good to me. Pẹ̀lú ìgbà tàbí sí jọ gbé ni mo bí ẹ̀. Ọ bàbá ẹ̀ máa like ẹ o. Ó fẹ́ràn débi wípé kò lè jáde báyìí, tó bá ti ń padà bọ̀ báyìí, á mú nǹkan kan tó máa yàtọ̀ sí títa náà, á mú wálé fún ẹ ṣáá ni. He was a loving father and a caring husband.
My darling. Ó yá, ó yá, ó yá, ṣé ẹ ti ṣetán ni?
Látàárọ̀, èmi ti ṣetán tipẹ́ náà, ìwọ náà mò ń dúró dè.
Ó yẹ, má bínú.
Every time ló máa máa delay yẹn.
Oh, ẹ má bínú.
You're not looking bad.
Oh, thank you, my darling.
Ẹ wo, mo ti mọ nǹkan tí màá máa ṣe ń sìn. Yes, kó tó di pé a jáde, màá máa fún ẹ 2 hours kó bẹ̀rẹ̀ sí wẹ̀, kó bẹ̀rẹ̀ sí múra, kémi tó dìde lórí bẹ́ẹ̀dì rárá.
Ah, ṣé bẹ́ẹ̀ náà ni mo pẹ́ tó?
Ò pẹ́, or better still, I get you a car, so a máa bá mi lọ́hùn.
That sounds better.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé. Ọlọ́gbọ́n ayé lọ́rẹ̀ mú gègé àtìwé.
Àǹtí mi, Títí.
Mo fẹ́ lọ sọ́dọ̀ màámi láàárọ̀ ọ̀la.
Ṣé mò ń gbin ẹ́ lára ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ lé mi, ẹ mọ̀ pé láwọn kan tí mo pa tì ẹ kì í lọ ṣe náà.
Mo ti gbọ́ o.
Mo dẹ̀ wá sọ wọ́n bíbá ìtorí nǹkan tó kú náà fífún mi.
Ẹ kọjú sí wọn, ṣe báwọn náà dúró ìyá bí wọ́n tèmi.
Títí, fọkànbalẹ̀, máa fún ẹ ṣùgbọ́n èmi ni mo promise ẹ, ó dẹ̀ ti di dandan kí n fún ẹ. Ṣé bọ́lá ló ń lọ? Ìyá, ẹ rán mi létí láàárọ̀ la.
Ẹ bá mi rán wọn létí.
Yes, ma.
Kò sí wàhálà. Kí ló dé? Ṣé o fẹ́ kó lọ ni?
Kì í ṣe pé mi ìfẹ́ jẹ́ kó lọ ni. Ẹ̀rù ń bà mí kí wàhálà má lọ pa mí. Kí n tó tọ́jú ọmọ, kí n tó tọ́jú yín, kí n tó lọ sí school. Ṣé wàhálà yìí ò ní pa mí báyìí?
Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà pa ẹ́. Gbogbo nǹkan tí a tọrọ fún lọ́dọ̀ Ọlọ́run, òun lọ́lọ́run fún wa. Ọmọ òun ní èrè ìgbéyàwó, Ọlọ́run ti fún wa lọ́mọ. Ìwọ náà fẹ́ padà sí school, Ọlọ́run ti jẹ́ kó bọ́ sí. So kí wàá ní àní dúpẹ́ fún? Sórí láìpẹ́ láì jìnnà sí, mo nígbàgbọ́ pé o ò ní pẹ́ parí education ẹ̀. So gbogbo nǹkan á máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Fọkànbalẹ̀ ṣùgbọ́n.
Èmi ti ń rò pé bóyá kó máa bá mi gbọ́mọ mi lọ sọ́dọ̀ màámi.
Idea tó dáa ló mú wá yẹn. So grandma dẹ̀ máa tọ́jú ẹ̀ dáadáa.
Dáadáa, wọ́n tọ́jú ẹ̀ gan.
Kò sí problem.
Ah, ọkọ mi, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo nǹkan tí mò ń fẹ́ lẹ̀ ń bá mi fẹ́. Ẹ wo, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ah, ìfẹ́ wo ò dẹ̀ ní dòbu. And you know I love you so much.
Kí wàá la wà fúnra wa fún? Ọjọ́ náà rèé bí àná. Tá à ń pè ẹ́ tó ní ẹ, mo busy o, mi ò ráyè o. O mo sì máa gbọ́ ọmọ mẹ́fà sí lọ́wọ́ ẹ̀.
Ah, kúkú pa mí.
Lẹ́yìn àdúfẹ́ yìí, ọkùnrin ní gbogbo ètò kù.
Irú ikú wo gan ló wá pa daddy mi?
Ọmọ ọdún 3 ló wà nígbà tí bàbá ẹ̀ kú. Ọjọ́ náà rí bí àná.
Táyé o. Ẹ má bínú láti bọ̀.
Ẹ jọ̀ọ́ máa ṣé ẹ̀yin ni ìyàwó Mr. Fọlọ́runṣọ́ Alimi?
Yá, èmi ni Mrs. Alimi. Ló ṣẹlẹ̀?
Ẹ nǹkan kan ṣẹlẹ̀ níwájú ṣọ́ọ̀bù wa ń sìn ní mà.
Kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi. Ṣọ́ba yín jà ni?
Tó bá yẹ pé wọ́n rajà ni a lè ṣẹ́tù ẹ̀ ṣàlàyé fún wọn.
Ìyẹn sọ fún wọn, ẹnu àgbà lóbi tí ń gbò.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ni pé wọ́n l'accident ni mà.
Mo kú ọ, mo ti kú ọ, mo ti kú. Níbo? Ọkọ mi kọ́, ṣé kò sí kankan tó ṣọkọ mi?
Ẹ ìgbà tá a rush wọn lọ sí hospital ibẹ̀ láti rí gbogbo information nípa ilé yín láti trace yín wá pé ká wá pè yín wá. Bóyá kẹ́ ẹ tẹ̀lé wa lọ sí ọ̀hún, bóyá ilé wa lọ wò.
Ah, mo dáràn, mo dáràn. Oya, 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 oya. Ẹni ṣó, ẹni ṣó, ẹni ṣó.
Ikú daddy ẹ̀ òun ló da ìrìn àjò mi rú. Ó da ìrìn àjò ilé ayé mi rú pátápátá. Torí nǹkan tí a ti ẹ̀ lérò rárá rárá ni. Ah! Ikú daddy ẹ̀ da ìrìn àjò ilé ayé mi rú o. Ẹ̀yìn ìgbà tí daddy ẹ̀ kú tán, ní gbogbo wàhálà àti ìpọ́njú yìí ló wá ṣẹ̀ṣẹ̀ wá wá sínú ayé wa. Àmọ́ ìyá Ọ̀yọ́ try fún wa o. Ah, wọn ò sí bí ẹlẹ́dàá wọn wà níbí.
Wọ́n try fún wa gan ni. Torí kò gbàrà tí bàbá ẹ kú báyìí, gbogbo àwọn nǹkan tó fi sílẹ̀ fún wa pátápátá, òun ni mo tà láti fi lè san bank loan tó jẹ kó tó kú.
Story yẹn sad lóòótọ́.
Very sad. Àmọ́ èmi mọ̀ wípé lágbára Ọlọ́run, gbogbo ìyà tó ń jẹ wá yìí, ó máa wá sópin láìpẹ́ láì jìnnà.
Àmín.
Mo mọ̀ pé ó máa wá sópin.
Èmi náà believe.
Pẹ̀lú ọkọ mi. Tí ẹ̀ gbọ́ náà. Owó WAEC tí wọ́n ní kẹ́ san ní school, ìgbà wo ló máa close?
Ah, mummy, ending of this month ló máa close o. Báwo lẹ ṣe máa bá mi san báyìí?
Ending of this month?
Bẹ́ẹ̀ ni mà.
Màá san. Màá san. Màá san. Àfẹ́rẹ́ gbọ́dọ̀ ṣe exam, gbọ́dọ̀ ṣe WAEC, màá san. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde.
Yes, ma.
Mo ti gbé àwọn ìgbésẹ̀ kan already ni. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run á ṣe ìyanu.
Àmín, àmín.
Ọlọ́run á ṣe ìyanu. Á san.
Àmín.
Màá san. Oya, oya, oya. Ilé kò sùn. Time ti lọ.
Oh, eh, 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 eh. Ajé filé mi ṣe bùgbé. Ajé o, o máa bọ̀ lọ.
Bíbí rẹ, èló gan wà ló pọ̀ WAEC wọn náà?
Mami, 35,000 naira. 35,000.
35,000. Ah, owó náà pọ̀ díẹ̀ o. Ah. Ló dẹ̀ tí wọ́n bọ́ sásìkò tó wó pọ̀ lọ́wọ́ mi. Kò tún sọ́jà. Ọmọdé gbọ́dọ̀ ṣèdánwò.
Àǹtí mi, Àdùfẹ́ gbọ́dọ̀ kàwé o. Nǹkan tó ti mú tèmi ò lè parí ti tèmi, Àdùfẹ́ gbọ́dọ̀ kàwé o. Ah, níbo ni mo fẹ́ fojú tí Àdùfẹ́ ò bá kàwé? Àdùfẹ́ gbọ́dọ̀ kàwé. Ẹ àǹtí mi. Ah.
Á kàwé.
Àdùfẹ́ gbọ́dọ̀ kàwé.
10,000 táàbúrò ẹ̀gbọ́n tún yìí ránṣẹ́ sí mi, ìyẹn Títílayọ̀. Mo ti ná tán. Kí ló fẹ́ ṣe ìwọ Ọlọ́run? Jẹ́ ká ṣe máa wo ohun tó máa ṣẹlẹ̀ títí òpin ọ̀sẹ̀. Ọlọ́run á jẹ́ kọjá yá. Tó bá ti yá, gbogbo ohun tí n bá ní, màá fi ránṣẹ́ sí ẹ tàbí kí n kó wá fún ẹ fúnra mi. Ìwọ ṣàfọkàn ẹ balẹ̀. Gbogbo nǹkan tí ò tó ṣì ń bọ̀ àṣẹ́kù lágbára Ọlọ́run. Ṣó gbọ́? Fọkàn ẹ balẹ̀.
Àmín o, àmín o, àmín o. Ah, Àdùfẹ́, àfi k'Àdùfẹ́ kàwé ni o, màámi, àfi k'Àdùfẹ́ kàwé ni o.
Wówúwo, wówúwo, ọrọ̀ ajé ni mo ṣe. Mo ń bẹ̀bẹ̀ sí ọ o, Èdùmàrè. Wówúwo, wówúwo, ọrọ̀ ajé ni mo ṣe. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo. Ràn mí lọ́wọ́.
Àǹtí Bíbí.
Ẹrù yìí wúwo.
Àǹtí Bíbí. Ẹ wọlé, ẹ wọlé. Ojú tó rí yín gbó, ẹ wọlé, ẹ wọlé, mo ti ṣílẹ̀kùn. Ẹ wọlé, ẹ wọlé, èmi náà ni, ẹ wọlé. Ẹ wọlé. Ilẹ̀kùn tí wàá ṣíṣe. Ẹ wọlé. Àǹtí Bíbí. Ẹ palẹ̀kùn dé, ẹ palẹ̀kùn dé. Ṣé wàá okay? Kí lè ṣe bí báyìí?
Ìwọ okay, mo bọ̀ látọ̀dọ̀ àǹtí mi.
Bàbá o, ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo, Olúọ̀run ràn mí lọ́wọ́.
See. Hey, girl. Báwo lẹ ṣe wá dé orí page tá a wà yìí? Báwo ni gbogbo ẹ ṣe di báyìí?
Ìjì ayé ni o. Ìjì ayé ni o, Kòfó. Èyí èmi náà o. Èyí mi rárá o, Kòfó. Ìjì ayé ni o. Àmọ́ mo dúpẹ́ pé mi wà o.
Bẹ́ẹ̀ni, àǹtí. Ẹ wò, téèyàn bá ti débi tí èèyàn ń lọ, ni ò ní dúró. Tẹ́dá ò bá dé destination ẹ̀, kò lè sọ̀kalẹ̀. Èmi nígbàgbọ́ pé gbogbo nǹkan tó bá dé bẹ́ẹ̀ dà láyé yìí, ah ah, Ọlọ́run gbé pamọ́ ni, ó dẹ̀ wọ́n Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ẹ lágbára Ọlọ́run, lágbára wípé ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀. Ah, Mélòó mélòó mo fẹ́ rò tí kò sí pé mi àti yín a family à ń ṣe blood now. Nígbà tí ìyá òní tí bàbá òní tó yẹ pé wọ́n máa ní ká mú gbá wá ká má wò wá láti school, ẹ̀yin ni mo rí. Kí n tó béèrè gba ẹtì fún mi, kí n tó béèrè àwọ̀ ẹtì fún mi, ẹ ti mú lé mi lọ́wọ́. Ẹ dẹ̀ fi gbà kan hùwà sí mi bíi pé èmi àti yín à ń ṣe mọ̀lẹ́bí rí.
Mo kàn dé ń ṣe tèmi fọ́lọ́run ni o. Kàn ṣe tèmi fọ́lọ́run ni àmọ́.
Ẹ̀mí wàá lè máa wò yín nínú ìṣòro báyìí. Ọlọ́run á tán ṣòro yín.
Àmín o, àmín.
Gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe fún Àdùfẹ́ tí ẹ lè ṣe fún Àdùfẹ́ á ṣe kọjá bẹ́ẹ̀ fún yín.
Àmín, àmín, àmín.
Ẹ má worry àǹtí, ṣe ti gbọ́? Ẹ má worry, lágbára Ọlọ́run, Ọlọ́run á sẹkún yín dayọ̀.
Àmín, àmín.
Á sẹkún yín dẹ̀rín.
Àmín.
Ṣe ti gbọ́? Ẹ má rò, ẹ nígbàgbọ́ pé Ọlọ́run fi yín pamọ́ fún kankan ni. Ẹ báyìí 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 ó ti wá dé tán báyìí. Ó ti dé láti ṣòro fún yín.
Ee, ó ṣé o. Ó ṣé, mo dúpẹ́ o, màá dúpẹ́ o, ó ṣé gan ni.
Ẹ mi ò lè gbàgbé yín o, àǹtí, mi ò lè gbàgbé yín o. Ẹ má worry. Ẹ àdánwò bá ń dé bẹ́ẹ̀ dà, kọ́ ló máa yẹ kẹ́ dára dọ̀tán. Ṣé bọ́mọ yín lẹ̀ ń wò wájú yín? Ṣé bẹ́ẹ̀ yín ni mò ń wò yìí yàtọ̀ sí pé bí ẹni ẹ̀ lówó lọ́wọ́. Ah, ẹ wò. Àǹtí, báwo ni Àdùfẹ́? Ah, ah, big girl ti dé o, fine girl. Àǹtí, ẹ mọ̀ pé ẹ̀ ń ṣe ń ti máa rí tí nǹkan máa juwọ́ sí. Ó níbi tèmi náà lọ tẹ́lẹ̀ kó tó di pé mo rí yín yẹn. Àmọ́ mo nílé ni màá mọ lé yín torí màá lè mọ ibi tí màá wá yín sí. So ó yẹ kí n tètè máa lọ síbẹ̀.
Ó ti ẹ̀ try látẹ̀ẹ̀kan tó gbé mi délé, ó ṣe.
Ẹ Àdùfẹ́, gbà ìwọ fi lè ra nǹkan ṣó ti gbọ́.
Ah, ó ṣé, ó ṣé Kòfó. Kúnlẹ̀ dáadáa kó kẹ́ kó káàntì ẹ.
Ah, ah, ẹ wo àìdúpẹ́ ara ẹni jàre. Dẹ̀ nípa ọ̀rọ̀ orí ẹ̀ tẹ̀sọ̀, gbogbo nǹkan tẹ fẹ́ rà fún ẹ jẹ́ kí n mọ̀. So máa kó ṣe gbogbo ẹ̀ papọ̀ mọ́ tiyín. Alright.
Ṣé máa kúnlẹ̀ dáadáa kó.
Ẹ fi lẹ̀ jàre.
Kó lọ sọ̀rọ̀ nípa.
Kò sí problem. Lágbára Ọlọ́run. Ọlọ́run tó fẹ́ kí ilé ayé yín kó rójú, kó ráyè, òun ló yẹ kí pàdé mi.
Ah, màá dúpẹ́ o, màá bí tẹ̀ jẹ́ bá mi wá change. Màá kan káńtà kan síbí báyìí, màá máa ta àwọn bá nǹkan tó bá wọlé wá. Màá dẹ̀ máa jẹun.
Káńtà.
Màá kàn gbé sẹ́gbẹ̀ẹ́ mi, àmọ́ bá bàbá landlord sọ̀rọ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Màá bá,
Ẹ wo àǹtí, àwọn tí wọ́n ò súnmọ́ mi tó yín gan, mò ń ràn wọ́n lọ́wọ́ ká máa sọ ẹ̀yin tẹ́ jẹ́jẹ́ mi. Ẹ nídìí ẹ̀ kí ó lẹ́kún tẹ́ tún sun, àǹtí, ẹ má worry, everything máa wà okay. Ẹ ṣé ẹ nígbàgbọ́ ni?
Mo nígbàgbọ́,
Don't worry, màá sort yín out.
Ó ṣé,
Solution ti máa fún yín a permanent solution. Lẹ́pẹ́ ẹ̀yin gan ẹ máa wà okay, ẹ ní need láti tún máa béèrè anything lọ́wọ́ mi.
Ah, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, màá dúpẹ́, má gbàgbé mi o, jọ̀ọ́ àbúrò mi.
Ẹ ní problem, ṣe ti gbọ́. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ó ṣé o Kòfó.
All right ma. Okay. Yes ma.
Ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé gan ni o.
All right then. Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀ o, má gbàgbé mi o Kòfó. Má gbàgbé mi o. Ó ṣé o, ó ṣé, Ọlọ́run á kẹ́ ẹ o. Ó dẹ̀ ṣe owó tó fàbúrò ẹ o. Ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé gan ni. Ó ṣé.
Wówúwo, wòwúwo, ọrọ̀ ajé ni mo ṣe. Mo ń bẹ̀bẹ̀ sí ọ o Èdùmàrè. Wòwúwo, wòwúwo, wo, ọrọ̀ ajé ni mo ṣe. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo. Ràn mí lọ́wọ́, ẹrù yìí wúwo, Èdùmàrè. Ràn mí lọ́wọ́, kábíyọ̀ òsì, ẹrù yìí wúwo. Olúọ̀run ọba òkè, ràn mí lọ́wọ́.
Pẹ̀lẹ́ Àdùfẹ́.
Ẹ káàbọ̀.
Kúlé.
Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́. Kí ló wá rí jẹ?
Yes ma. Mo ti jẹ rice kékeré tó wà ní kitchen.
Ah, ṣe lè jẹ́ kó parí ètò kó tiẹ̀ dá.
Mummy, àǹtí tó wà wá yẹn, níbo lẹ ti mọ̀ wọ́n rí náà?
Ah, Kòfó. Àbúrò mi ni. Àbúrò mi ládùúgbò ni. Gbàrà tèmi àti bàbá ẹ marry, àdúgbò tá kó sí, ibẹ̀ ló wọn àtàwọn parents ẹ̀ náà ń gbé ńgbà yẹn. Wọ́n wà ní secondary school ńgbà yẹn. Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni Kòfó.
Yeah, she's very nice. Ó nice gan.
Yeah, ó nice. Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni Kòfó. Yeah. Gbọ́. Owó tán kó fún ẹ, ṣé ò ní fi jíṣẹ́ fún mi ni? Ah. Jọ̀ọ́ bá mi kó kíní jàre. Olódo. Èmi fẹ́ kó adúrú gbogbo owó yìí dání. Ó ti ẹ̀ dá. Ibi rice tó kù nílé lọ sí. Gbà. Lọ sọ́dọ̀ ìyá Nnamdi. Ra òróró láàárín ìgò. Kó ra rice ìdajì dìríkà. Pé torí mi fẹ́ ká ná owó yìí nínàkúnà ká tí ẹ tọ́jú níwọ̀nba.
Owó WAEC ń pé lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n pé yóò ṣe fọ kò fọ́ sọ pé òun máa help lóòótọ́ o. Ìgbàdúrà kan ló ń jẹ́ kó help o, at least àti ní díẹ̀ ń bẹ̀. So kó ra bára rice, òróró, ra ata gígún, kó ra maggi oní ₦20, bàjẹ́ maggi bàjẹ́ níwọ̀n tó bá ṣàrà níbi oní ₦20. Kí là tún ní nínú ibẹ̀ yẹn náà? Ṣé kerosene ṣì wà?
Ó kù díẹ̀.
Ẹ àṣì manage yẹn náà, àdé rà tó bá dọ̀la màá lọ sọ́jà, ra nǹkan díẹ̀ díẹ̀. Bá ṣáà máa náwó tán ká rówó WAEC san. Ó yá, ó yá, sáré lọ. Kó wá sí rice fún mi kí n ṣe lè jẹun. Mi ì jẹun látàárọ̀. Mi ì jẹun látàárọ̀.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé. Ọlọ́gbọ́n ayé.
Bàbá, ọ̀rọ̀ tí mo bá yín sọ nípa àǹtí mi.
Oh, lórí fóònù.
Bẹ́ẹ̀ ni sà, àwọn ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè bá mi ṣe fún wọn, gbogbo ọ̀nà kan náà tẹ́ bá lè gbé gbà, mo fẹ́ káwọn náà padà jẹ́yàn láyé. Mo fẹ́ kí wọ́n rí towó ṣe, kó rí ná, kó rí lò, káwọn náà gbélé ayé kó ṣe ohun rere. Ìdí tá a fi wá sọ́dọ̀ yín nìyẹn sà.
Ṣe kòfó ọ̀ìsàn ọmọ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi tó ti gbọ́. N tí mbẹ́mbẹ́ ni pé màá ṣe àṣírí owó fún un. Ti gbọ́, màá ṣàṣírí owó fún un. Ìgbésí ayé tiẹ̀ náà yóò yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀. Jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, nǹkan le lóòótọ́ àmọ́ mi ì fẹ́ oògùn owó o. Mo kàn fẹ́ kí nǹkan kígbà rere padà wá fún mi, kí n rí bá ti ṣe. Tí bá gbọ́jà lẹ̀ kọjá ta, kọjá máa yá, kí n rá láàánú.
Òun náà là ń sọ, kẹrí towó ṣe, kẹrí ná, kẹrí lò, kẹrí lò ìgbà lò. Káwọn èèyàn máa náwó bí táwọn ẹgbẹ́ yín ti náwó, kẹ́yìn náà máa bá wọn náwó ju ńbẹ̀, kẹ́yìn náà rówó yọ jáde. Òun náà the same thing la jọ ń sọ.
Mi ì fẹ́ bí oògùn owó.
Ẹ wo bàbá, ẹ bó ṣe yé wọn tó nìyẹn. Ẹ̀mọ àmọ́ èmi ti ṣàlàyé yín, mo ti ṣàlàyé yín fún wọn dáadáa. Mo ti ròyìn yín fún wọn. Mo wá fẹ́ kẹ́ má dojú tì mí torí ẹ̀ dojú tì mí rí.
Ọ̀dà ẹ sọ rí lóòótọ́ àti lódodo nílẹ̀ Yorùbá, oògùn owó wà, òṣòlẹ̀ wà, ọ̀kan bẹ pẹ̀lú àwọn àjẹni ẹjọ́ ń ṣe pọ̀, wọ́n máa jí ọ lórí, wọ́n máa kówó fún ọ. Èmi náà sì ti ṣèwádìí. Sọ rí èyí tèmi fẹ́ ṣe fún ọ yìí, àjò owó ni. O ti gbọ́? Ọṣẹ sì ni. Màá wá ṣe ọṣẹ yìí fún ọ, ọ wàá mú lọ lé, ọ wẹ̀ sínú bí agbada àbí ṣùṣẹ́ àbí báàfù. Tó bá ti wá wẹ̀ tán, ọ wàá gbé ó di ìkóríta mẹ́ta tí ó jìnnà sí ilé ibi tó ń gbé gan-an. Ọ wàá lọ dà síbẹ̀. Àpẹyìn dà. Tó bá ti dà á lẹ̀ tán, mọ́ wẹ̀yìn. Sọrí ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba oríta mẹ́ta ń kọjá, ó ti fara kó. Sọrí ńgbà tó bá fara kó, kì í ṣe pé nǹkan kan ò ṣe, yọ bẹ̀rẹ̀ sí í wúkọ́ ni. Ikọ́ tá a sì ń wí oríṣiríṣi, ikọ́ ọ̀fẹ́ wà, àwúlé wà, àwògán wà, bẹ́ẹ̀ tí ikọ́ tó wọ́n máa wú ikọ́ àwògán ni, tó jẹ́ pé yóò máa nà wọ́n báyìí ni tí ikọ́ ẹ̀ bá ti gbé. Sọ wá rí bí bá ṣe ń nà tí ikọ́ ẹ̀ tó ń wú, tí ń ranjú, bẹ́ẹ̀ ni burújí ọmọ ni ọmọ ìyá sí wọn lọ́dọ̀.
Mi ì fẹ́ bàbá, mi ò fẹ́ pààyàn.
Wọn ò lẹ́ni náà máa kú. Ah, àǹtí, ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ.
Ọ̀rọ̀ wo lọ́wọ́ káwọ́ àkẹ́yìn jàre? Ṣé kìí ṣe Yorùbá wa ni? Ó sì ní ọ̀lẹ́pà sáà ní kọ́pà yẹn ni. Sọ̀rọ̀ oògùn owó èyí tí mò ń sọ fún ọ, ẹ̀jẹ̀ ni ó dídí. Wọ́n á gbé, á nìkan gbé yẹn wá, á gbé lọ bá wọn rún mọ́lẹ̀ ni. Àwọn ni wọ́n máa fa ẹ̀jẹ̀ yẹn sínú tá a bá fẹ́ lò fún. Eléyìí ò rí bẹ́ẹ̀, kì í ṣe pé ó máa kú, kò lè kú.
Ó sì yé mi, ó sì yé mi, ẹ ṣé bàbá.
Ẹ wò, ṣẹ̀rí bó ṣe yé wọn mọ́ làwọn ṣe sọ yẹn. Ẹ wò, ẹ kì í sọ fún yín, bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá o. Àwọn ò dẹ̀ sọ pé iná máa kú. Ikọ́ lásán ló kọ́ máa wá dẹ̀ máa nà. Ẹ wò, ṣẹ́yìn ò fẹ́ lówó ni.
Eléyìí ò fi pípa yẹn.
Bó ṣe yé wọn sí ni gbogbo tẹ́ fẹ́ ṣe, èyí ṣáà bá mi ṣe fún wọn.
Kò sí wàhálà.
Bá mi ṣe fún wọn.
Kò sí wàhálà.
Èèlò ni gbogbo nǹkan tó máa fi ṣètò? Á tó bí èèlò ló máa cost wa?
N tí mẹ́ńbẹ̀ ni pé àwọn nǹkan tí wọ́n àti wípé ìpè apáwọ̀ ẹnìkan kì í pọ́nmọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀, ọ̀ ìṣe èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ mi. 10,000 wá.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Lórí tiẹ̀.
Tó bá ipá rà ta ni ó lu mọ́.
Ah, èmi gan mọ̀, ah, èmi gan mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ sá.
Ọkẹ́ balẹ̀ láti ṣe lọ ọ bẹ̀rẹ̀ sí lálàá owó. Ìgbà mélòó?
Ẹ̀kọ́ la wá kọ́ láyé o. Fẹ́ni tó yẹ ayé báyé, mo ní kọ́ lọ́gbọ́n ayé lọ́rẹ̀ẹ́ mú gègé àtìwé kó wá kọ́gbọ́n. Àní ẹ sọ fọ́ lọ́gbọ́n ayé kó lọ́rẹ̀ẹ́ mú gègé àtìwé kó wá kọ́gbọ́n. Ẹ jẹ́ kó mọ̀ dájú pé ìpín la bá wáyé, kádàrá ò lè tà sí.
Àdùfẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo miss yín ni jàre.
O miss mi ló ṣe ń bọ̀ lé nílé lóru yìí?
Ṣé wàá okay mà?
Ìwọ miss mi ló ṣe ń bọ̀ nílé lóru. Wá wá, olóògùn náà kàn kí ń ṣeré létí omi o. Má jẹ́ kí n tún ẹ́bà rí ẹ kó rìn ní. Kí ló ń ṣọmọ irú kọ́ wo ló ń wú yìí? Kí ló jẹ́ gbọ́nà jàre. Jọ́gbọ́n tó jàre. Mọ̀kọ́ tó wà kiri lóru. Gbàdá mi.
Nígbà kan rí.
Àdùfẹ́. Wá.
Nígbà kan rí.
Àdùfẹ́. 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 Àdùfẹ́, wojú mi. Wojú mi, mo lè gbà wálé. Ọ̀nà mo lè gbà wálé. Jókòó. Ibi tó àti kú sí mẹ́ta. Àdùfẹ́.
Mo lè bọ́nú ewu ayé. Torí alágbára ń ṣe tirẹ̀, olúkúlùkù ń ṣe tirẹ̀, kókó jàmbélé, nàbẹ́lẹ̀ rí bákọ́yà. Mo lè bọ́nú ewu ayé.
Ọmọ rẹ ló mú.
Ọmọ mi ni o bàbá, kò fún owó dẹni, mi ò ṣe tẹ́lẹ̀ o, mi ò ṣe tẹ́lẹ̀ kẹ́ tó tẹ̀ mí sílẹ̀ yìí o, bá ayọ̀ àpàdé ò gbọ́dọ̀ kú o, kò fún mo ní mi ò ṣe o.
Àǹtí, ẹ ní sùúrù, wá ti débi ọ̀rọ̀ máa ti lójú báyìí, ẹ ní sùúrù. Kò sẹ́ni tó ṣàmọ̀ bí tó máa já sí tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bàbá, ẹ gbà wá kẹ́ra wá kalẹ̀. Gbogbo bọ́mọ yóò ṣo ní di okùn mọ́ wa lọ́wọ́. Òun ló gbé wa, ẹ jọ̀ọ́, gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wa, ẹ jọ̀ọ́.
Ẹ rí níbi tó dé dúró yìí, ọ̀rọ̀ àgbà kan sọ, wọ́n ní kò sí ifá tó bá gbà lẹ́rù bí ifá tá a dá tí ò lẹ́bọ tí ò gbé tutù, tí yín lẹ́bọ ó sì lé tutù o, tẹ́ ẹ bá lè ṣe o.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Èmi ò ṣe ètùtù tá a bẹ àwọn àgbàlagbà, àwọn ìyá mi ọ̀sàrìmọ̀fẹ́ ọ̀pá kí ọ̀là kí akérora làrúrò jíǹtẹ̀ jíbi arúgbó aṣọ mọ́ balẹ̀. Tó bá ìpọ́n náà dáwọ́lé wọn ò túwọ́. Ṣùgbọ́n wà ń bẹ̀ o, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kò gbọ́dọ̀ súnmọ́kùnrin.
Bàbá, kò ní súnmọ́kùnrin títí láéláé.
Mo sọ fún ọmọ ní n ó ṣe ètùtù fún sọgbọ́, a bẹ àwọn àgbà, tá a bá bẹ àwọn àgbà, ara rẹ̀ ó yá. Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́bìnrin wọn lógo lára? Ògo yìí sì ní ó ní ipa pàtàkì tí ń kó lára obìnrin. Ìdí rèé wọn ò gbọ́dọ̀ gba ògo ọmọ yẹn lásìkò yìí títí tí ó fi lọ lé ọkọ. Ṣé ẹ wá rí tó bá wá tásìkò tí ó lọ lé ọkọ, ẹ wàá mú wá, á tún wá ṣe àjò fún kí ọkọ tó fẹ́ lọ fẹ́ kó lè ní orí ọ̀fẹ́ àti bá lò pọ̀. Tá a bá ṣe àjò yìí, ó tún wà nù ewu o. Tí ó bá yẹ súnmọ́kùnrin tí wọ́n bá lè gba ògo yìí lára ẹ̀ pẹ́rẹ́, àìsàn tí ó padà wọ̀ kò sí júbítà kan tí ó tó lè wò ó.
Kò fó bàbá, bàbá, ẹ gba gbogbo ẹ. Ẹ tí bá ṣe tuntun sára ẹ bá ti yá, ẹ bá ṣe mí mọ́, mo ó ti da, mi ò fowó mọ́, mi ìfẹ́ kankan mọ́.
All she need do is keep her virginity. Kó má ti mọ ọkùnrin tó máa fi marry yín òun lé náà.
A ní mi ṣe kọ́kọ́.
Ẹ ní sùúrù, àǹtí.
Ẹ sì mọ ọmọdé ìgbò yìí.
Ó máa gbọ́, ẹ máa mọ báyìí máa bá sọ ni.
Kò fó ọ̀dà.
Ó máa gbọ́, ó máa gbọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú wa.
Bàbá.
Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Kò fó.
Bàbá.
Ọmọ mi lánàá kó tó dòní o.
Mo ti ṣàlàyé fún wọn, mo ti ṣàlàyé.
Sọrí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, oògùn ní bá yín sọ̀rọ̀ yìí. Sórí ìyẹn tóbìnrin yìí ṣe tí ń sọ pé òun ò ṣe mọ́, òun ò ṣe mọ́ ẹ̀. Ẹ dákẹ́, kì í kónú odò kó máa kígbe òtútù o. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ, ìwọ sì mọ̀ mí o. So yọ gúdúgúdú lèmi, èmi ò fìgbà kan túra lẹ̀. A èmi ọ̀rọ̀ gbọ́n mo gboyè. Tẹ́lẹ̀ bá dánwò ìwò rẹ̀ ọ̀lọ́.
Ó Kọ́gbọ́n. Àní ẹ sọ fọ́lọ́gbọ́n ayé kó lọ́ọ́ mú gègé àtìwé kó wá kọ́gbọ́n. Ẹ jẹ́ kó mọ̀ dájú pé ìpín là bá wáyé, kádàrá ò lè tà sé orí ẹni lẹ́lẹ́jọ́. The story of my life. Oh, ìtàn ayé mi. Ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o nínú ìwé kan bẹ́ẹ̀ bá jẹ́.
Ẹ àti sọ bá I'm not giving you any more of my wares. Because owó lèmi náà fi ń ṣe business now. Owó ni mo fi ń ṣe business. Well, that's just the thing. Gbogbo àwọn kókó sọjà, but all the same. Okay, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín. Ẹ send nǹkan tẹ́ bá lè send. Tó bá tẹ́ mi lọ́rùn, màá send ọjà sí yín. Yeah, because owó lèmi náà fi ń ṣòwò now. Ẹ send nǹkan tẹ́ bá lè send náà kí n tiẹ̀ ṣòwò. Alright? Ẹ send ẹ, okay? Mo ti gbọ́ yín sẹ́, àní ẹ send nǹkan tẹ́ bá lè send, okay? Alright. Àdùfẹ́.
Yes, ma.
You look good.
Thank you.
You're ready for school, abi?
Yes, I'm ready.
Okay, that's good. School ló ń lọ yìí o.
Okay.
Be very, very careful.
Yes, I will.
All right. Take good care of yourself.
Yes.
Má bá yàn jà o. Má ṣe jọ̀gbọ̀n o.
Yes, ma.
Bá dẹ̀ ṣe ti ṣe tán school báyìí. Wọ́n á sì máa dúró díẹ̀. Ìdè. All right?
Yes, ma.
Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń bá ẹ sọ every morning o. Keep my words to your heart, all right?
Yes, I will.
All right. Ṣo ti rí alert owó tí mo send sí?
Yes, mo ti rí, ma.
You're good?
Very okay. I'm okay. Thank you, ma.
You take care of yourself.
Yes, ma.
And you, Mr. Man.
Yes, ma.
Yes, ma. Kì í ṣe wà. Be very careful. Please, má wàá mọ́ mi ní ìwàkuwà. Kò ṣe pé káwọn èèyàn tún máa pè mí tó bá ṣe díẹ̀ sí pé wọ́n rí mọ́tò yín bì kan tí driver yín ń drive anyhow.
I will, ma.
Ojú mi dojú ẹ o. Má wàá mọ́ mi níwàkuwà.
Ma, ẹ ti bá mi wí pé it's not good to drink and drive at the same time.
It's not good to drink and drive, so.
I'm very careful now.
Please do. Be careful. All right, sweetie.
All right, take care, Mom. Yeah, be good, Mom. Yes, ma. Take care, Ma.
Bye.
Yeah.
Have a good day.
Yes, ma.
Bye.
Oh, the story of my life. Oh, ìtàn ayé mi. Ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ o nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ tí ó bá yọ.
Lawansin.
Adigun, mo ti ṣe tán.
Lawansin. Mo ti ní kó má máa pè mí ládìgún. James lorúkọ mi.
Ẹ má bínú.
Lọ gbé kinní kúrò ńbẹ̀ jàre, kó jẹ́ ká lọ.
Ẹ má bínú, bọ̀dá Jemisi.
Kó gbé kúrò jàre. Ó dẹ̀ mọ̀ pé wọ́n dá wọn máa complain.
Sorry jàre, báwo ni?
Gbogbo inú mọ́tò gbogbo ẹ̀ ló dọ̀tí tó clean yìí.
Ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ ajé ni mo ṣe. Ajé filé mi ṣe bùgbé. Ajé o máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé súré wá. Ìyà kì í ṣomi ọbẹ̀, Èdùmàrè yé máa jẹ́ ń jìyà láyé. Ìyà kì í ṣọbẹ̀ ẹ̀gúsí tí n ó máa fi jẹ̀bà nínú ilé. Èdùmàrè yé, ìyà jìnnà sílé mi. Bàbá mi ò fẹ́ jìyà mọ́. Ṣàánú mi, mo ojú ẹrù ìwúwo mélòó nìkan gbé. Ajé filé mi ṣe bùgbé. Òwú òwú ajé máa bọ̀ lọ́dẹ̀ mi. Kí ni ẹ lọ́wọ́? Kí ni ẹ mú ṣòun rere? Ajé, ajé filé mi ṣe bùgbé. Ajé o máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé súré wá. Ajé filé mi ṣe bùgbé. Ajé o Máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ ò rí i pé ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé ni mo ṣe. Ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé ni mo ṣe. Ajé filé mi ṣe bùgbé. Ajé o máa bọ̀ lọ́dọ̀ mi.
Larry.
Mm-hmm.
Alpha.
I'm okay.
Àwa ń lọ sí club, so ó dọ̀là ká tó dé.
Club kẹ̀? Ẹ ní kàwé ni a máa ní test.
Ah.
Ṣèbí wọ́n ṣá ti ń kà? Kò sí problem, tó bá ti ń kà, wa náà ti ń kà nìyẹn.
Àbí ìwọ ṣáà máa kà fún wa lọ, máa kà lọ. Àbí ìtọ́jú wa náà kú ló ṣe ń kà, àbí no be so?
Na so.
Wà wà wà, ẹ dúró náà, Lanre, Alpha. O ṣáà mọ̀ pọ̀ fún alássignment lẹ́yìn, ṣó bá wa ṣe?
Ìyẹn tí mo ti ṣe látìgbà tí mo ti dé ńlọrọ̀.
I trust you.
Ọmọ yìí good gan, ó good gan, ó good, ó good. Larry, sorry, mo fẹ́ advice ẹ kó kọjú sí ìwé ẹ gan. Sorry, ìwé wà very important o, wà very important. Gbogbo nǹkan tí wọ́n bá máa jẹ, àwa máa pèsè ẹ̀ fún ẹ. So yeah, kò take care ẹ gan.
Lanre, wà wà, ṣó mọ ọmọ tó ṣẹlẹ̀? Ó mọ̀ pé mo like ẹ gan, but ìwọ ló kàn máa ń ṣú ara ẹ nígbà mi. Ìwọ ló máa yẹ ká ní issue kò yẹ ẹ ká lè wá ní understanding.
So, Àríra lọ́la.
Àṣírí pàdé mi. Àwọn
So take care ẹ. Abẹ́mú, ó máa ń mú nǹkan.
Ilé ẹ sí o ní o.
Abẹ́mú nǹkan bọ̀, máa rí.
Trust me, Mom, I'm still a virgin.
You're sure?
Yes, I am.
You're sure?
Yes, very sure. Yes, I am.
I believe you. I trust you. And you remain that way.
Yes, ma.
Adufe, you remain that way. And if you do, ah, ọjọ́ wedding ni. In fact, bó jẹ́ 2 days, bó jẹ́ 3 days gan la fẹ́ lò. Ah, àwọn èèyàn mọ̀ pé yes, Àdùfẹ́ ní ìyá bíbí ire gan bí ọmọ.
That's why, Mom.
Ah, but apart from everything tí màmá ṣe for those 3 days, I will now give you a very special present. Apart from every other thing, if you can remain that way.
Thank you, Mom. I trust you.
Promise you, and you keep this promise.
Yes, ma. Yes, ma.
You will?
I will.
I trust you. And besides that, nǹkan tí mo ṣe ń panu, tí mo ṣe ń tẹnumọ́, tí mo ṣe ń tẹnumọ́ ni wípé orò kan wà ní ìdílé bàbá ẹ̀. He kept on hammering it. Ó máa sọ fún mi all the time pé tó wà ọmọ ẹ̀, orò wà ní ìdílé àwọn tó máa ń ṣe o, kó tó di pé wọ́n lọ́kọ, kó tó di pé wọ́n mọ ọkùnrin o. Téèyàn bá dẹ̀ ṣe orò yẹn, tó wọ́n bá mọ ọkùnrin, ah, wàhálà ńlá ni o. Ó warn me, he kept saying it, he kept saying it, kí gbogbo nǹkan wàhálà tó ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀. So you just have to do it. You will. You will. God bless you, my baby.
You too.
Please. Okay. Yeah, I trust you. Nǹkan tó bá ti promise, you keep it.
Okay, ma. Good night, ma.
All right, sweetie. Good night. Night, night. Night, my baby. God bless you. Night. I love you.
Wá fún àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére lọ fọlọ́ṣà mọ́. Èmi bíbí rẹ̀ ìyá Àdùfẹ́, ó ní kó máa gbére bọ̀ wá fún ire gbogbo, kó máa jẹ́ tèmi. Owó tilẹ̀ yìí àti tòkè òkun, owó tí mi sẹ́wọ́n bí wọ́n ti dáṣe rárá rárá, kí ló kó máa tọ̀ mí wá, kó máa wá mi wá ní gbogbo ọ̀nà, kí rówó fi ṣe ilé ayé mi. Owó tó ṣe ní owó tó tọ́wọ́, owó tó máa tó ń dojú ti ìṣẹ́, kí gbogbo ẹ̀ máa bá mi pé kí lè rówó ṣe ilé ayé mi, kí lè rówó tọ́jú ọmọ mi.
Ìyá mi, káàbọ̀, kújọ́ mẹ́ta. Ló tún di fírífírí, kí ló wáá dé?
Ẹ mami, ẹ̀yin náà kò tí mo bọ́rọ̀ ọjà ṣe jẹ́. Tó bá ti di wípé ọjà fẹ́ ṣe díẹ̀, ọmọ sáré kó sáré rajà, bá tún rajà tán, àfi kọjá lọ, àfi.
Ẹ kú máa rí ṣe gbọ́ ọmọ mi ń kọ́. Àdùfẹ́ àdé tèmi nìkan. Olùṣọ́ṣà ń ṣe dáadáa lẹ́nu ẹ̀kọ́ ẹ̀.
Àlàáfíà ni, ó lọ déédéé, ó lọ dáadáa. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun ìyá mi.
Ẹ ṣé mà. Bọ́ ṣọ́ọ̀bù yìí dàbí pé ó jòrò díẹ̀ lójú mi o.
Ìyá mi, ó kú ṣì ń fúlù.
Ṣọ́ọ̀bù yìí gbọ́dọ̀ ṣí fún òjò báyìí lọ. Tó bá di mo ṣe já ọjà ni, tí bá ti ta àwọn ọjà yẹn tówó ti wọlé díẹ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbọ́rọ̀ náà, màá fún yín lówó ká tó túbọ̀ fi kún kókó kẹ́ lè fi kún owó ọjà yẹn.
Ó sì ṣe náà, ó sì dá náà. Wo ọlá bàtà ló kú mọ́dọ̀ ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́ ọmọ yan, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ọlá ọmọ ló mú ìyá yan ni. Mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí gbogbo àwọn yẹn ṣe ń fọlá mi tọrọ rèé tí wọ́n mọ̀ pé tó ọmọ tó gidi lọ́lọ́run fi jíǹkì mi. Lágbára Ọlọ́run wàá máa rí ṣe, wàá máa rírí ṣe, ò ní dúró. Ọmọ wa tọ́jú wọ̀ náà lágbára Ọlọ́run ọba. Bó ṣe ń bù sí mi lára táwọn aláwọn èèyàn tún yáwó lọ́wọ́ mi. Níbi tó jẹ́ pé ó bá fún mi lówó kan mi ì tí ì nínà kan tán wàá tún kò mí dèmi à.
Ẹ dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ti jìyà lórí iwájú, ẹ jìyà lórí iwájú, kẹ́ má jọ̀rọ̀ lọ. Àti máa jẹ́ kí tètè máa lọ.
Kí ló dé?
Mo fẹ́ Àìrọ̀.
Jẹ́ kí n pè ya kí ló fún ẹ? Mo fún ẹ ní minerals lórí
Ẹ má worry, ẹ má worry.
Mi ò dẹ mọ kó máa tètè lọ, bá ti ní kán mú wá látẹ̀lé. Báwo ló ṣe?
Ẹ gbà, ẹ gbà.
Wo irú èyí tó fún mi ń jèrè gan mi tí ì ná.
Tó ń bọ̀.
Mi ò tí ì ná tán, kò ṣe ìyá mi.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀kọ́ la wá kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyé.
Ó ga fẹ́yìn méjì o. So ẹ̀ mọ̀gbà tí mo wọlé.
Má bínú.
Ó ga fún yín. Kò sẹ́bi lọ́wọ́ yín ṣá. Gbà tí ẹ parí ti dáyé social media, tó jẹ́ wípé ẹni tó jìnnà síyàn máa dàbí pé ó súnmọ́ yàn, ẹni tó dẹ̀ súnmọ́ yàn máa dàbí pé ó jìnnà síyàn. Ó wà lára yín. Ṣé ará Amẹ́ríkà lè ń bá sọ̀rọ̀ bí ará Canada?
Ìyá wa Àdùfẹ́, ìgbà wo lẹ dé?
Kò pẹ́ náà mo ṣẹ̀ wọlé ni. Àwọn bíbí yìí fọ́ ni gan. Tí mo fi wọlé wọn tẹ̀ mọ́ pé wọ́n wọlé àtọ̀.
Ok.
Ṣé lọ́ busy?
Wọ́n press fún yẹn.
Wọ́n ti ń ṣe lọ́nà.
Iṣẹ́ wọn nìyẹn, iṣẹ́ tó ń gbà nìyẹn.
Ṣé ṣàwà okay?
Ẹ pẹ̀lẹ́ o, ọmọ àmọ́ olówó.
Ẹ̀yin lẹ kúkú máa ṣe mí lálejò, èmi mo wá kí yín náà.
Wo, kò sí nǹkan kan lẹ̀ fún ilé ni, a ní nǹkan kan lé. Padà ṣe wà yìí, a ní jáde lé ni. But a máa jáde lọ́la. Ẹ a fẹ́ lọ sọ́dọ̀ àwọn Gbádébọ̀. Ó dẹ̀ máa tẹ̀lé wa lọ. O máa ní láti tẹ̀lé wa lọ.
Mi ò sure pé mi máa lè tẹ̀lé yín lọ síbẹ̀ yẹn o.
But kí ló mean? Ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tá a bá sọ pé a fẹ́ lọ síbi kan, ó máa máa rí excuse fún wa ní ṣá. Why?
Ní sùúrù, ṣó fẹ́ sọ fún mi pé o ò like Lanre ni?
Àbí?
No, tell me!
Bó ṣe pé mi like ẹ̀ bọ̀, mi fẹ́ kó máa feel bákan sí mi ní now.
Kí feel pé kí ni? Ọ̀rẹ́ mi pọ̀.
Ọ̀rẹ́ mi pọ̀.
So, Adúfẹ́.
Yeah, babes.
Ṣòrí, mo ṣe pé kó wá débẹ̀ tó ń sìn, kó máa lọ lè o. Ó yẹ kó jáde. Adúfẹ́, tó bá ti débẹ̀, má gbàgbé owó ta fẹ́ sọ fáwọn guys yẹn.
Yeah. Okay, owó assignment yẹn àbí? All right, a máa fún.
Ẹ assignment náà ni mò ń sọ.
No, èmi náà mọ̀ ẹ́.
Kó o ṣe dáadáa, kó o fojú sí.
Okay, ẹ máa fún lówó anyways.
Mo tiẹ̀ trust ẹ. Assignment yẹn gangan ni kókó. Tó yé ẹ.
Yeah, sure.
Ó yé ẹ. Ó yé ẹ. Okay.
Better. Let's get down. Ah, God.
Ṣé wàá careful bẹ́ẹ̀ yẹn?
So, Mr. James, Ẹ dúró dè mí, mi ò ní pẹ́ dé ṣẹ́gbọ́n. All right.
Kẹ́ take care, kẹ́ wà careful o.
All right.
All right, yeah.
Báwo ṣe máa sáré sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn?
Mo dẹ̀ ṣẹ́jú sí
Ṣùgbọ́n assignment náà. Yá lọ assignment náà, èmi fẹ́ máa jábọ̀.
Aṣá ti fẹ́ jábọ́. At the end of the day, a padà jábọ́ náà.
A ti bọ́ ṣá.
Where dem dey? Who dem be? Ah, yẹra. Ọmọ ẹ.
Ọmọ mi, use it to dey make money dey flex.
Okay.
Doing, man? You welcome, babes. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, babe, I'm fine. How are you?
Enjoy wa.
I'm fine, and you?
Enjoy.
Where do you expect him to be? Inside, of course.
Oh.
As usual. Ó ń kàwé lọ́wọ́.
All right, then sáré yọjú sí.
All right.
Okay. Ẹ kálá dẹ̀. All right. Bye.
What's up, man? It's good to see you again.
Jésù nìkan ló lè ṣe o. Báwo ni?
Fine.
Ṣé wọ́n okay?
Oh, okay. Fine. Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé tó join àwọn ọ̀rẹ́ ẹ nísàlẹ̀?
Ah, rárá o, mi ò kí ń join wọn. Báwọn ṣe máa ń ṣe tiwọn tèmi máa ń ṣe tèmi rè. Mi ò lè ìgbé ayé táwọn ń gbé, Olúwa lòdì sí, mi ò lè gbé rẹ̀.
Ah ah. Jésù lòdì sí ìgbé ayé táwọn ọ̀rẹ́ ẹ̀ ń gbé. Ah, Lánrè, ìgbà kan lèèyàn máa wá sílé ayé yìí. Tó bá dẹ̀ ti wá sáyé, kò ṣayé orí ẹ̀ ni. Kò bá láyé ṣayé.
Òótọ́ ni pé kéèyàn lo ayé. Àmọ́ báwọn ṣe ń lò, èmi ò lè lò bẹ́ẹ̀. Àwọn ń lò roughly ni.
Oh, ìyẹn lójú ẹ̀. Anyway, ìgbà tá à rí ẹ nísàlẹ̀ la ṣe ní ká wá wò ẹ́ nínú room ẹ̀.
Oh, thank you. Ẹ ṣé.
Adúfẹ́, èmi máa lọ sí sitting room nísìn. Kí wà tí Lánrè kẹ́ bára yín sọ̀rọ̀ dáadáa.
Kí ni? Kí ni ẹ?
Ẹ ní láti sọ̀rọ̀. Ah, nǹkan tí mò ń sọ yé mi náà, ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ.
Ọ̀rọ̀ kí ni?
Ẹ ní láti sọ̀rọ̀.
Kò sí nǹkan tèmi àti ẹ fẹ́ sọ náà. Kí la jọ fẹ́ discuss?
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí la jọ fẹ́ sọ?
Fẹ́ni tó yẹ ayé báyé.
Joshua 16. The Lord is good. The Lord fell to the children of Joseph from the children. Pẹ̀lẹ́, báwo ni?
Mo okay. But kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀ ni tó gentle? O máa ń share up rárá. Ó ń jẹ́ kí n máa feel bákan bákan náà.
Kí ni?
Àǹtí, another thing tí fẹ́ bi yín ni pé ṣé ẹ ti ṣàlàyé gbogbo rẹ̀ f'Ádùfẹ́? Of course, ojoojúmọ́ báyìí, every blessed day báyìí ni mo bá sọ. Àti sọ fún pé dáadáa, ó dẹ̀ reassure mi pé kò tí ì sí nǹkan, mo dẹ̀ believe ẹ̀.
Ẹ ṣáà make sure pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin o. Èèwọ̀ ènìyàn o. Gbogbo bí bá ṣe ń sọ fún un lẹ́sọ̀lẹ́sọ̀ ní kí ẹ má bàa ṣe. Ẹ má bàa fi ṣèjà o.
Ah ah, mo mọ̀ náà.
Ẹ wò, tí ó bá tẹ̀sí sí yẹn, kò sí wàhálà, ẹ máa ṣe fàájì yín lọ.
Àbí o, àbí o, kò yá máa ṣe fàájì o, ṣé àbúrò mi.
Ẹ̀hẹ́n, àǹtí, ṣé rántí party ọ̀rẹ́ mi tí mo sọ fún yín pé a fẹ́ ṣe?
Eh, eh.
Ẹ̀hẹ́n, aṣọ yẹn ó máa ready in weekend yìí o. In fact, ó yẹ kó ti dé gan. Tó bá ṣe pé wọ́n lọ ṣe wàhálà pé àti Paris lọ ti fẹ́ rà.
Paris lọ́hùn lọ́hùn. Ah, that's good. Aṣọ yẹn máa fine gan nìyẹn o. Anyway, èló ni?
Ah, Mo ti sanwó ẹ̀.
Ah, irọ́, èlò ni. Èmi ló yẹ kí n sanwó èmi àti àgbàlagbà ló máa ń ṣe àyè ibẹ̀. Ah, àgbàlagbà ló máa ń ṣe àyè ibẹ̀. Besides àwọn nǹkan tí ìwọ gan tó ti gbé ṣe ní ayé mi, òun ló ń lọ yìí. Eh, so ó yẹ kí n máa ṣe, jẹ́ kí n máa ṣe nǹkan tí mo bá lè ṣe.
Àǹtí, àǹtí, ẹ wò, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Èyí tèmi ṣe yẹn, àyè ọ̀tọ̀ nìyẹn. Ṣe rí ìtẹ́yìn tí ń ṣe fún mi ńkọ́? Ẹ wo last party tá lọ. Ẹ̀yin kọ́ lẹ sanwó ara yín, tẹ sanwó tèmi náà. Ẹ wò, kò dá kí èèyàn máa sọ pé mú wá, mú wá, mú wá. Ẹ̀kọ̀ọ̀kan kí èèyàn máa ṣe gbà, gbà. Ẹ wò bí mo ṣe sanwó ilé, ẹ bá mi fìfẹ́ lò bẹ́ẹ̀. Tàbá ní any other party àbẹ́ ní nǹkan mi ta fẹ́ ṣe o, ẹ wá lè sanwó.
Ok, o ṣé àbúrò mi.
Ẹ̀hẹ́n, àǹtí Adúfẹ́ tí ẹ ń kọ́?
Adúfẹ́, ẹ mi máa ṣe mọ́, ó dẹ̀ pé ó sọ pé ó ní àwọn ọ̀rẹ́ kan tán jọ tán stay over, so they are all upstairs.
Yeah.
Hello, Mom. Ṣé wàá okay ma?
Oh, okay, mo rí kó tiẹ̀ ti wẹ̀. Oh, that's nice. Pẹ̀lú ọkọ mi, eh?
Ẹ mọ̀, mo fẹ́ gba permission kan lọ́wọ́ yín ni ma.
Permission?
Yes, I would like to visit my friends in their hostel. Mo dẹ̀ máa pass night níbẹ̀.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Mo fẹ́ lọ kí àwọn ọ̀rẹ́ mi ní hostel wọn.
Eh, no, I understand that much.
So mo dẹ̀ lè sùn bẹ̀.
O fẹ́ lọ sùn síta?
No, my friends in school.
Síta gbangba. Adufe, what is wrong with you?
Nothing. Nothing is wrong with that.
Something is definitely wrong. Ah, tí nǹkan kan ò bá wrong, ó ní sọ pé like yàrá ẹ̀ kò o like ẹ mọ́. Okay, no, okay, mo understand. You don't like the decors anymore. O fẹ́ ká change àwọn decorations yẹn, àbí? Ẹ̀dẹ̀ tí ó bá kí n ṣe pé yàrá ẹ̀ bá yẹ pé move to another room. So many rooms ló wà nínú ilé tó lè sùn sí. Because tí ó bá kí n ṣe pé bóyá there is something wrong, ó yẹ ó ṣáà lè gbàgbé àlá tí mo sọ fún ẹ pé mo lá. Ṣé o gbàgbé ni?
Mom, why are you at this every time?
Ọlọ́run ní jẹ́ kí èmi rí bi. Gbọ́ ẹ pé mo sọ fún ẹ pé mo lálàá wípé o kú sílé onílé. So definitely you're not going, you can't sleep outside. Ah, kí ló ń ṣe ẹ́?
Mom, don't come with that again. Bẹ́ẹ̀ náà tí bá lọ kí yọyọ, ẹ máa ní kí n má sùn síbẹ̀.
Ìta náà nílé grandma. This is your home. Do you understand me? This is your home. Anywhere ní outside this compound is ìta. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo sọ fún mi pé mo lá this terrible àlá. Àlá tó ti di nightmare mọ́ mi lọ́wọ́. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. And yet, oh, lọ sùn síta. No, permission not granted. Permission, it's not granted.
All right, Mom. Mom, owó tí mo sọ fún yín ńkọ́ mà?
Owó tó sọ fún mi ò kí ń ṣe problem. Ṣé a ti yanjú eléyìí?
Mm, yes.
Mi ò ní gbọ́ anything about it anymore.
Ẹ owó tí mo sọ yẹn.
Owó ìbẹ̀rẹ̀ lọ́wọ́ mi ò ń ṣe problem.
All right,
I will send it, ma transfer ẹ̀ sí ẹ̀ sìn. In fact, ma transfer ẹ̀ sí ẹ̀ sìn sìn. Ìyẹn is not a problem. I will even give you double of what you asked for so that you can take your friends out. Kẹ́ lọ enjoy ara yín. Ó tẹ̀lé invite wọn wá sílé kán wá spend time pẹ̀lú ẹ.
Ọlọ́gbọ́n ayé lẹ́rẹ̀ mú gègé àtìwé kó wá kọ́gbọ́n pé kò sẹ́ni tá.
Àdùfẹ́, ṣé wà okay?
Mo wà okay, thank you.
O dẹ̀ ṣọ́ pé o fẹ́ mọ anything, àbí?
At all, mo wà okay.
Well, kò yẹ kí Láre náà pẹ́ dé. Church ò jìnnà síbí, so in the next 2, 3 minutes ó yẹ kó wọlé wá.
Actually, mo tẹ̀ ti pè é náà, so ó lóun ò ní pẹ́ dé.
Alright, kò yẹ kó pẹ́ dé ńgbà yẹn.
All right.
Ah, Adúfẹ́, alfa oṣù àmì. Máa rọ bóyá o ti lọ màá ní. Mo ṣe dúró de Láre, ṣé kò yẹ kó náà ti dé? Sọ pé kí Láre dé. Alfa, ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀rọ̀ Láre ní bí bàbá church
Oh, okay.
Jésù ló lágbára àtògo.
Òun náà ló dé.
Jésù ló Làrẹ́dò. Lágbára ọba títí.
The pastor, wòlíì àgbà.
Alàgbà John.
Alfa, ṣé wà okay?
Ó ga, kí ló ṣẹlẹ̀?
Jésù gbogbo.
Ṣe ṣáà pray fún alẹ́ ni?
Ó Jésù gbogbo jàre.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ délẹ̀.
Àmín Jésù. Àdúfẹ́. Pẹ̀lẹ́, báwo ni?
Wà okay.
Mo lọ sí church ni.
Mo rí bẹ́ẹ̀.
Fellowship, àwọn youth fellowship. Èní la ṣe meeting wọn. Àti ẹ̀ tún lọ fún ministration.
Okay.
Pẹ̀lẹ́. Well, màá wà nínú yàrá kí n.
Alright. Okay, later, guys.
Oh, man.
Alpha, kí ló ṣẹlẹ̀?
Oh, ah.
Kí ló ṣẹlẹ̀?
Oh, ní believe pé màá yí kan jáṣẹ́ mi anyhow ni.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé o. Fẹ́ni tó yẹ ayé báyé. Mo ní kọ́ lọ́gbọ́n ayé lọ́rẹ̀ẹ́ mú gègé àti ìwé. Ó wá kọ́gbọ́n. Àní ẹ sọ fọ́ lọ́gbọ́n ayé kó
Ẹ́ ìwọ lọ ṣoògùn owó.
Èmi.
Ẹ̀jẹ̀ arákùnrin láì ṣèràpadà fún ẹ̀mí ọmọ tiẹ̀.
Ẹ bá mi wọ ọmọ yìí, ẹ bá mi wọ ọmọ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ ọmọ yìí.
Ṣé pé ohun tó sọ fún mi ni pé bọ́mọ yìí ṣe fẹ́?
Ah, irọ́, kò ní kú.
Ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ọlá, ọmọ dáadáa.
Bàbá.
Káàbọ̀.
Ọmọkùnrin tí à ń wá ni.
Sóyè ọkọ.
Oyè ọkọ mi bàbá. Ọmọkùnrin tí à ń wá ni òun ni.
Ọmọ èwo?
Òun ni eléyìí kan náà yìí.
Ọmọ tèmi ni.
Bàbá, are you not Ọlánrewájú?
Yes, I am.
Hey, Ọlánrewájú, do you know Àdùfẹ́?
My girlfriend.
Bàbá, ṣe ti gbọ́ báyìí, ọmọ tí mò ń wá nìyí. A ní òun ni sẹ́ẹ̀.
Ó farabalẹ̀.
Bàbá náà òun ni ọmọ tá à ń wá nìyí.
Sẹ́ńtẹ̀ bá ti ń wá nǹkan, orí yín kì í fẹ́ pé mọ́ dáadáa. Bó ṣe wẹ ọmọ tèmi ni. Ní tèmi kàn fẹ́ sọ fún ọ ní ìsìn ni pé jẹ́ mo fẹ́ kó yí ọ dájú sáká pé ẹ̀dá kan kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ ọmọ tèmi ni. Ìwọ òwojú ẹ̀ ni nígbà tí èsì pọ̀ kojú ọ̀làrun ojú ìwọ òrí pọ́mọ mi ni.
Bàbá òun ni o.
A rí ọmọ tó ń wá tó bá yá.
Kí ló ṣe bàbá? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Bàbá, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Kò sábúrú kankan tí wọlé ń tiẹ̀, wọlé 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 ń tiẹ̀.
Bàbá, ọmọ tá à ń wá rèé o.
Ọmọ wo ni?
Ọmọ tá à ń wá rèé o.
Láàrin iwájú ló pẹ̀ kì í jẹ́ tá à ń wá.
Ẹ ẹ torí pé ẹ ibi tẹ́fẹ́ bá yọ sí mi ni mi ò ní gbà.
Ìwọ àti ta ni? Wá bí.
Ọmọ tá à ń sọ nìyí o. Kò ní ìsìn rárá, bàbá mi ò ní gbà.
Èmi lọ ń lérí sí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mi ò ní gbà rárá.
Ọmọ pé olú kì í bínú olú, bẹ́ẹ̀ ni ọ̀sìn kì í bínú ọ̀sìn. Ọba àjálá ayé kan kì í bínú ọba àjálá ọ̀run. Ọ̀fẹ́nufẹ́ra. Ọ pàdánù owó, ọ pàdánù ẹ̀mí ọmọ rẹ. Ṣé kẹ́mi wá fi ẹ̀mí ọmọ tèmi ra ọmọ tiẹ̀ padà?
Olúwa lolùṣọ́ àgùntàn mi o. Jọ̀wọ́ máa ṣọ́ mi lọ. Kìnìún ayé ń bú ramúramù láyé. Ramúramù. Jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Mọ́dí àti àṣà rẹ̀ yí mi ká o. Èdùmàrè jọ̀wọ́ o máa ṣọ́ mi lọ. Ṣọ́ mi o. Kìnìún ayé ń rìn kiri. Ayé ń kánjú. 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 Síbi tá ń rè tọkọ onílé débẹ̀. Ayé ń kánjú. Ayé ń kánjú. Ayé ń kánjú. Tọmọlẹ̀ rẹ̀ sáyé mi.